Wàsíù Àyìndé ṣèdárò ọba Àwùjalẹ̀ tó papòdà. Gbajúmọ̀ ọkùnrin olórin fújì ilé wa, Alhaji Wàsíù Ayinde Marshall, táwọn èèyàn mọ̀ sí K1 De Ultimate, tí í ṣe olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú, ti ránṣẹ́ ìbánikẹ́dùn àti ìdágbére sí ọba ńlá ní Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde, Síkírù Adétọ̀nà. Wàsíù ní kábíyèsí bàbá wa, nǹkan àmúyangàn wa lónìí, èmi K1 The Ultimate mo darapọ̀ mọ́ àwọn ogunlọ́gọ̀ ọmọ ilẹ̀ Ìjẹ̀bú láti kí yín pé ó dìgbòṣe. Ẹ ju ohun tí àbá máa pè ní ọba lọ, àmì ìṣọ̀kan, ọgbọ́n àti ìṣẹ̀ṣe ni ẹ jẹ́. Àsìkò yín mú ìtẹ̀síwájú, àlàáfíà àti nǹkan àmúyangàn oríṣiríṣi wá sí ìlú wa. Àwọn ọ̀rọ̀ yín jẹ́ ìtọ́sọ́nà fún wa, bẹ́ẹ̀ ni ẹ jẹ́ orísun ìmísí fún wa. Títí láéláé sì ni ogún rere tí ẹ fi sílẹ̀ yóò wà nínú ọkàn wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń tẹkọ̀ létí padà sí ọ̀dọ̀ àwọn baba ńlá wa, kí Olódùmarè fún yín ní ẹ̀mí ìsinmi. Títí láé la ó máa ṣèrántí yín, kábíyèsí, sunre o. Báyìí ni ọkùnrin arábàmbí fújì yìí ṣe ṣèdárò Àwùjalẹ̀ tó rèwàlẹ̀ àṣà lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 13 oṣù kejì ọdún yìí, lẹ́ni ọdún 91. Nínú ilé rẹ̀ tó wà níjẹ̀bú Òde ni ọba tó pẹ́ kọrin kése lórí oyè náà ti mí èémí ìkẹyìn lọ́jọ́ Sunday. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, àwọn olóṣèlú ńlá àtàwọn èèyàn jàǹkànjàǹkàn mìíràn ni wọ́n péjú pésẹ̀ síbi ìsìnkú ọba yìí. Nígbà tí ìkéde lórí àṣekágbá ètò ìsìnkú kò tí ì jáde, wọ́n ti sin bàbá náà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù yìí ní ìlànà mùsùlùmí.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.